Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Níbi pé kí nǹkan bàjẹ́, ẹni tó dẹ̀ bí sáyé tọ́jọ́ wà ní London ń bẹ̀ yẹn, ó rẹ ìyá yẹn badly. Ìyá tẹ̀yìn rí tó wá Nàìjíríà tẹ́jọ́ rí nínú fọ́tò pé tó wájọ wá bá sílé yẹn, ẹni pé kó tún padà ṣó wọn sìn, ẹni pé kó padà ṣó wọn nísìn. Ó ní nǹkan tó ń ṣe kíni, ó ní nǹkan tó ń bá ẹ fà á lábẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá Ọlámilékan power tap káti ẹ̀ wọ 10,000. Ẹ jọ̀ọ́, kí Facebook, ẹ̀yìn TikTok má já wa bọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa power tap. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa power tap. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣó ń yé wa? Òkété, wọ́n ní ọmọ ẹ, òun ló ń kọ yìí, ọmọ ẹ ó wọ 18 years, ọmọ ẹ wọ 18 years ní year yìí, April. O ò lè celebrate ẹ. Mommy special, thank you for the gift. Ọmọ òkété, wọ́n ní ọmọ ẹ wọ 18 years ní year yìí, o ò lè celebrate ẹ, ṣùgbọ́n o lè dúró di ẹni tí yóò dúró dì ẹ́, di ẹni tí mọ́tò ẹ wà ní fast lane tí ò wo parking lane. Ìyẹn ló dúró dè tó fẹ́ máa ná owó àṣàṣe. Ẹ̀yin à ń sọ kí gbogbo wa lè máa mú point nínú gbogbo ohun tá à ń sọ ni, ká lè máa mú point nínú àwọn ọ̀rọ̀ tí à ń sọ ni. Wọ́n mi Yẹ́misí Olúfẹ́mi, mo kí yín. Ilé Àbíkẹ́ ó dúró ṣán, on celebrate ẹ̀ ní Nàìjíríà, on celebrate ẹ̀ ní London. Àwọn èèyàn, àwọn wo ló wá sọ́dọ̀ òkété? Àwọn ríndìnrìndìn. A sọ fún yín, a ní àwọn tí àbí táwa ń rí pẹ̀lú Àbíkẹ́, àwọn èèyàn jàǹkànjàǹkàn ni. Kàbírù, thank you o. Bó ṣe yẹ ká ṣe máa bára wa ṣe ni, tá a bá tẹ̀ síra wa lójú, bá a bá fẹ́ rí nǹkan tẹ́nìkan ń ṣe dáadáa, ká tún kíra wa. DKY, you do well. That is the way of maturity. Èèyàn ṣe dáadáa, ó kí fún, o celebrate ẹ̀, ìyẹn ò mí nípẹ́ ti parí ìjà. Ó lè tún dọ́là kó tún rí nǹkan kan tó ṣe kínní. Ohun táwa kàn sọ ni pé ohun tó bá rí pé kínní, jẹ́ ká ṣe lọ́nà òdodo. Thank you for celebrating. Ìwọ náà kúkú mọ̀ bá ṣe ń gbé màtí ẹ̀ ṣìjọ máa ń gbé tájọ máa ń kó síra wa lójú yìí. Ìyẹn ò ní kó bọ́n ọmọ ẹ ṣe bẹ́ẹ̀ di èmi á kì í bí kí ni wọ́n náà ń kí mi náà o. Nǹkan tó ń pè ní ọkùnrin, ohun tó òun ló ṣe yẹn. Thank you for that. But òkété, mọ́tò tó ní o rà ní cash down, you remember pé o padà létà jáde wípé àwọn tíìmù ẹ ò padà dáwó. Hello, wá wò ibi tí o ti gbé hatred tó ti fi ń type, ibi tó ti fẹ́ kọ 63,000. Òkété, 63,000 ló fẹ́ kọ o. Ohun tó kọ. Ohun tó fẹ́, 63,000 ló fẹ́ kọ o. O wá kọ 63 zero mẹ́rin nítorí pé o fẹ́ jẹ́ kí mọ̀mí Bísí White bolo lójú dúdú wà. Now, nítorí pé o fẹ́ kí update yẹn sì ti jáde sásìkò tó fẹ́ lò ó, àbí bóyá àwọn ẹrú ẹ̀ kan dẹ̀ ló kọ́, ṣùgbọ́n o gbé síbẹ̀. Meanwhile, Mọ́tò yẹn dà? Hello, mọ́tò yẹn dà? Mọ́tò tó sọ fún gbogbo public pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀, ìwọ ló dáwó, ìwọ wọ́n dá owó fún ẹ, ìwọ ló gba owó fún ara ẹ. Àwọn straight from that, àwọn team Àbíkẹ́, àwọn lọ́wọ́ ìyẹn ló ń pè ní surprise. Ìwọ ló ṣe surprise fúnra ẹ, òkété. Hello, tọ́ba nípa wọ́n ṣe surprise fún yàn, Àbíkẹ́ ni wọ́n ṣe surprise fún. Ṣebí party yẹn ni wọ́n ń fi wọ̀nyí. Party òun lẹ̀ ń wò yìí. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, òun ni ẹ ṣáà rí gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn, ẹ rí wọn bẹ̀. Òkété, tell me wípé ṣé ìwọ lè ṣe ẹ káàárọ̀ màmá mi Táíwò ọ̀pọ̀ṣẹ́ yìí. Good morning, ọmọ wọ́rígà. Ẹ wo àwọn tó jókòó, àwọn tó decent, àwọn ọ̀tọ̀kùlú. Òkété, àwọn tó fẹ́ wá sí àgbo tiẹ̀ tó máa tún wá ṣá pépà ńlẹ̀, àwọn ló ń wà. Àfi bú wọn o, torí mẹ̀kúnnù làwa náà. But ohun tó pera ẹ, òun là á analyse. Ẹ ń sábọ̀dù inú yàrá àti ẹ̀yìn tẹ̀sí máa ń lọ ṣe party, ọ̀sì máa àwọn ọmọ tiẹ̀ sì máa ń gbé jáde pé kó wá lọ ṣe kinní níta. But láti bí abẹ́ ọdún bíi 2 nsìn, kò lè jáde mọ́, inú ilé ló ti ń gbé ta, ló ti ń wò nù, ló ti ń wò ta. Àbíkẹ́ ò shame láti ní kékọ́ wọn mọ òun kọ́ wá give speech lórí ìyá wọn. Torí lion no dey born dog. Gbogbo ohun tó jáde látara Àbíkẹ́, a sọ fún yín wípé ọsàn tí ẹ̀yìn ẹ̀ bá ti lu, omi inú ẹ̀ ò lè dùn. Ọsàn tí ẹ̀yìn ẹ̀ tó bá ti lu. Ah, mi ì tí fẹ́ gba kọ́ ọ. But anyway, hello ma.
Lẹ́gbàá.
Ma, màámi mi.
Báríkà Jímọ̀ o.
Adúpẹ́ fọlọ́ ma.
Mi aṣọ pẹ̀.
Àmín, àmín, àmín.
Pínéjè, ẹ̀mí aṣọ pọ̀ ọdún láyé o.
Àmín.
Kọ́ rere báyìí báyìí la máa máa rí o.
Àmín.
Ẹ iṣu máa ń jiná fún yín jẹ lójú ẹ̀mí yín, ẹ jèrè Àńjọlá àti Tìmílẹ́yìn.
Àmín. Àmín, àtàwa náà ká jèrè ọmọ, ká gbogbo á jèrè ọmọ wa.
Àmín lórúkọ Jésù, àmín, àmín, àmín. Bàbá ọgbọ́n, ohun yín sì há o, ó ga o, ẹ ṣàkárè. Àfi bẹ́ẹ̀ ṣe pàwọ́ táwa ní Europe káwa náà wá ṣe party pẹ̀lú yín. It's alright. A máa yanjú yẹn lọ́jọ́ mi. Lẹ́gbàá.
Máa kun èjè ló ń jó yìí o.
Mo ń bínú sí YB o.
Kí ló tún ṣẹlẹ̀?
Ṣé kò yẹ kí wọ́n gbé Ghana must go síwájú táwọn máa fi gbowó ni? Ṣé wọ́n rí pé ọmọọṣẹ́ wọn Ghana must go tó gbé síwájú tó ń kówó sí?
Àwọn ò mọ̀ ọ́ ṣe ni.
Ẹ́.
Àwọn ò mọ̀ ọ́ ṣe ni. Ṣé rí ẹni tó bá ń jayé jayé yàtọ̀ sẹ́ni tó ń rọ́jú jayé? Ṣé rí gbogbo bẹ̀rẹ̀ la máa dé? Mo kàn fẹ́ kẹ́, torí mi fẹ́ gbàgbé àwọn nǹkan tí mo fẹ́ sọ, mo fẹ́ kẹ́ tètè
Ẹbí kan mi fẹ́ wọn náà, mo tèmi náà ṣe sáré mu jáde pé ah, mi rí Ghana must go kẹ ẹ́. Wọ́n wá lọ pé saxophone, wọ́n pé òṣùpá, wọ́n pé atawẹ́wẹ́.
Àwọn tó wà ń bẹ̀ yẹn, náwó náwó ni wọn kò ń ṣe pé ẹni tó fẹ́ kówó lọ tó bá náwó síbẹ̀.
A ní sọ pé pọ̀ ọ́.
Pọ̀rọ̀ pọ̀rọ̀.
Òkété sọ pé pọ̀ ọ́. Ọkọ̀ tó ti move ló ń ṣẹ́jú sí, ó lè bá àti wá àti ìyá ẹ̀ lè bá Queen AJ.
Torí
Ní gbogbo ọ̀nà, it's so unfortunate pé Facebook yìí ó kọ́ ẹran pọ̀ mérò, kò ń ṣerú ẹ̀ rárá, ó wẹ́. You are a foolish girl. Ó kàn wà ní UK ní kò yọ, ó wà okay at all, ó wà okay, kò yọ lára ẹ̀. You are a disgrace to your family and to your age mate, àwọn tẹjọ jẹ́ set. You are a disgrace to them. By now, kò má ní nǹkan tó máa gbélé ayé ẹ̀ ṣe. Fún rọba tó ń tà ń sìn yẹn, Ọlọ́run ọmọjọ́ tó ti polówó fún rọba tó ń tà ìyẹn làwọn tó ń tẹ̀lé lọ́ máa fi mọ̀ pé wèrè ló ń tẹ̀lé.
Ló máa fi mọ̀ pé àwọn ọmọ tó wà Nàìjíríà, they are 100% better than you. Ó wà ọjọ́ òun ló ti polówó aṣọ gbẹ̀yìn àtìgbà tó ti padà dé? Òṣì náà ló ń ṣe kiri.
No camera pa já sọ̀hún. Ẹ I messages, mo kí yín. Àwọn èèyàn ló wà ń bí yìí, àwọn èèyàn ló wà ń bí yìí pẹ̀lú ohun tó dùn tó dùn tó dùn. Bàbá ọgbọ́n, ẹ jẹ́ ká gbọ́ speech díẹ̀. Ẹ bá wa hàn mútu. Mama Africa, welcome ma.
Lẹ́gbàá mi rò pé fídíò yẹn wá pẹ̀lú voice.
Voice, okay.
Ó wá, ó wá, ó wá.
Yeah, thank you pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rán mi létí yẹn. Mama Africa, wọ́n ní lẹ́gbàá káàárọ̀ kó ètò. People are taking peace on ya fọ́tò. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ òkété ni, òkété ti ṣe party bíi mẹ́rin, bíi mẹ́ta lórí ìkànnì yìí. Ẹ jọ, ohun tí òkété máa ń sọ fún wọn, kí ló máa ń sọ? Á ní no pic, ẹ gbọ́dọ̀ ya fọ́ fídíò, ẹ gbọ́dọ̀ ya kinní kankan. Jọkẹ́, tó bá pé àwọn èèyàn òkété á ṣẹ̀ṣẹ̀ máa tún máa lọ gba àwọn èèyàn kọ́ máa bá wọn wo àwọn tó bá mú fóònù dání. Imagine àwọn tí ó jẹ́ pé wọ́n lè rà ẹ́ pajẹ tó wá party, wàá dẹ̀ máa ṣọ́ ọwọ́ wọn tó wọ́n fẹ́ ya fọ́tò, tó wọ́n fẹ́ ya fídíò. Ibẹ̀ ni kí ni Àbíkẹ́ gan bó ṣe rọra jókòó ẹ̀ tó rọra ń wo àwọn èèyàn ẹ̀ pé ìwọ tó nífẹ̀ẹ́ mi ló wá. Hello? Kọ́ lábojú o. Eh? We don't do no camera party. Ṣé ń rí? And tó bá máa sọ, tó kété bá máa sọ, á ní àwọn real person ló wà lọ́dọ̀ òun. Yes, àwọn real person ní tòótọ́ ni, ṣùgbọ́n àwọn real person tó ń empower ni, tó bá máa bá búyàn, bá àwọn èèyàn jà. Hello?
Ọlámilékan.
Sir, ẹ filẹ̀.
Àwọn ará Amẹ́ríkà ya pa síbẹ̀ yẹn lánàá. Mi ò rí irú ẹ̀ rí.
Òun làwọn èèyàn ń sọ yìí.
Amẹ́ríkà wọ́n ṣílẹ̀kùn, wọ́n ya pa síbẹ̀ yẹn lánàá. Ah, wọ́n ní ẹ̀ nígbà tí Yèyé Bẹ́wàjì bọ́ lẹ́nu mọ́tò tó wọlé, mò ń bí léèrè, mo ní ṣáà ń ṣe ìyàwó léni ni.
Mo gbọ́ bí tẹ́ ti sọ bẹ́ẹ̀. Mo gbọ́ bí tẹ́ ti sọ pé, ah, ṣé wedding là ń ṣe, ṣé wedding là ń ṣe ni? Mo gbọ́. Ẹ wo àwọn èèyàn, kí àwọn àgbààgbà tó lè tẹlẹ̀ síbì kan wípé mo pọ́n ẹni yìí lé àwọn ọ̀tọ̀kùlù, wọ́n tún wá, wọ́n wá tọ́látọ́lá ọwọ́ wọn ni.
Ẹ̀gán ni ẹ̀, ẹni orí ń fọ́ kó lọ kú dànù. Ó yẹ kún ègbè.
So àwọn marasuki èèyàn tó máa gbé kíní banner wá, tó bá jẹ́ òun níbẹ̀ yẹn, á kó banner sọ́rùn àwọn ọmọ yẹn, àwọn irú ẹ̀, á kó banner sí wọn, á ní kó máa dúró kiri angle UK lélẹ́yìí for that matter now. Ẹ̀yin lè ń rí nǹkan tó fi rámpà gbé, tó fi gbé cake sí. Ẹ̀yin lè ń rí gbogbo party bó ṣe wà yẹn, tọ́wọn èèyàn tó wá bẹ̀ ẹ̀ rán wọn yẹn, ṣùgbọ́n a rí party títí ẹ níbi tí ṣé fọ́tò yẹn wà ń bí, ṣé fọ́tò yẹn wà ń bí, ká tún já iná lára jẹ díẹ̀ níbi tí òun já pàtì ẹran ní party.
Ó ń jápàtì, ó ń jápàtì ẹran. Òun rèé. Òkété, ó ní tìjú o. Òkété, ó ní ìtìjú. Aṣọ ẹ ló wà lọ́rùn wọn yìí. Aṣọ ẹ, party ẹ lélẹ́yìí. Àwọn tó pèsè party rèé. Àwọn tó pèsè party lélẹ́yìí. Àwọn wàyísá, àwọn makafulu, àwọn maka hungry ẹ, àwọn tó pèsè party lélẹ́yìí. Àwọn àbẹ̀wọ̀n, ṣé mo parọ́ ni? Ṣé àwọn máa fún ilẹ̀ rí ni now? Bẹ́ẹ̀ ni, Thursday night wọ́n yapa ni, kò mọ́ bẹ́ẹ̀ nìkan. Àbíkẹ́ ò sí ní Nàìjíríà, ó ní trust nínú èèyàn ẹ̀ ọlọ́wọ́ síbí, ó ní kó lọlé òun. Ìwọ ò lè ṣe. Wọ́n ṣe everything tó bá fẹ́, torí wípé kí ni, ó ti ní àwọn èèyàn ẹ̀. Wọ́n ṣe, in fact, kí èèyàn tó lè sọ pé lágbájá ó pàtàkì inú ayé mi, àwọn tó ń comment, tó ń wà ní comment, wọ́n kàn dóńdó comment fún ẹni. Àwọn tó ń ṣe kíni, àwọn tó jẹ́ pé wọ́n náà ṣojú, wọ́n tún ṣẹ̀yìn, wọ́n ti ń sọ wípé àwọn ọmọ àwọn èèyàn Àbíkẹ́ ó ná àwọn èèyàn, wọ́n dẹ̀ turn up fún bàbá ọgbọ́n débẹ̀, inú wọn ń dùn, ayọ̀ àwọn èèyàn ń kún. Òkété, ní ìlú tí wọ́n ti ń sanwó fún ẹ, o ò lè ṣe birthday ńbẹ̀. Àwọn tó náà ń ṣe birthday fún, ṣọ́ọ̀bù lákòrò pé ibẹ̀ ló ń tira ẹ mọ́. Wàá wá gbé cake tí gbogbo cake tẹ́ ń sọ wípé Àbíkẹ́ ń gé lórí kíní rámpà yìí, ìwọ máa gé nínú ṣọ́ọ̀bù fúnra ẹ, wàá wá gbé sínú inú fridge, wàá wá máa fi mu gàárì, wàá wá máa fi mu custard. Imagine, imagine. Hello, àwọn tó pèsè party lélẹ́yìí o, àwọn rèé o. So kó o má máa rò wípé o jẹ́ bàbàrà kankan. Kó o má ṣe kí ni, kó o má rò wípé o jẹ́ bàbàrà kankan. Ìwọ náà wo látijọ́ tí omi ti dilẹ̀ lẹ́yìn asisunjẹ iná tó ti dilẹ̀ lẹ́yìn asisunjẹ, tómi ti tán lẹ́yìn ẹja ẹ̀, wàá rí pé o kàn dẹ̀ ń ráǹtì ni, o kàn dẹ̀ ń ṣe kí ni, o kàn dẹ̀ ń ráǹtì ni. Kò sí ìfọ̀kànbalẹ̀ kan pàtó báyìí fún ẹ. Òun rèé, cake yẹn rèé. Ẹ bá pọ́ọ̀sì yẹn bẹ́ẹ̀ yẹn, bàbá ọgbọ́n ẹjọ́. Mọ́tò yẹn rèé, mọ́tò yẹn rèé. Àwọn wèrè ń wá ní mọ́tò 1975. Ẹ fi kẹ̀kẹ́ wé mọ́tò ń gbà yẹn, ẹ fi ọ̀kadà wé mọ́tò ń gbà yẹn, ẹ fi dàsùn wé mọ́tò yìí. Ẹ jọ, ẹ fi Camry pẹ́ńsù ẹ fi wé, ẹ fi mọ́sù wé. Hello. Ẹ tẹ̀ sì lè jókòó kẹ́ ẹ ní ẹ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ ní tìjú. Ẹ ṣe kí ni, ẹ ní tìjú. Ìgbà tí Àbíkẹ́ ti ń wìn níyín, tó ti bẹ́rí, tó ti ṣáyín sí kòtò, tó ti bẹ́rí yín mọ́lẹ̀, ó ti pẹ́ náà ni wípé ìdí tí ò fi sí level yín, òun ni ó kọ́kọ́ fún yín ní space wípé òun ò lè máa fún yín ní èsì.
Tọmọdé bá tó ní ọkọ, ó ń ní ọkọ ni n pé tó òun ti dàgbà tó, òun ti wẹ̀wù, ó ti wẹ̀wù àgbà. Ó wá da koríko sí yín láyà, ó ní kẹ́ ẹ máa rún jẹ bí ẹranko. Complete two team. Ẹ gbé nǹkan kan ṣe tá a tiẹ̀ lè fi sọ wípé ká tiẹ̀ fi bọ́, ká tiẹ̀ fi yún Àbíkẹ́ gan lójú pé, ah, Àbíkẹ́, ó yẹ kí wọ́n náà lè ṣe tó jù ju eléyìí lọ́nà. Kàrà bẹ́ẹ̀, bó jẹ́ pé irú tiyín ni, ẹ ní fẹ́ dúró lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́ yín, ẹ ní London yẹn náà ti fẹ́ máa lo mọ́tò yẹn. Àwọn dìdìrìn míì àtún lè máa ronú wọn o. Ah, ó wà ní UK, ó ń celebrate mọ́tò Nàìjíríà. Àwọn ẹlòmíì tún máa rò bẹ́ẹ̀ nú wọn o, àwọn wèrè yẹn o. Àwọn dìdìrín yẹn o. Nítorí pé kí ni a ti kọ Àbíkẹ́ wípé òun ló máa head yín ni. Ojú oró làbíkẹ́ jẹ́ ẹ̀. Kò dẹ̀ ṣe kí ni, kò lo audio mọ́tò. Tó bá yẹ pé kínní ni ìgbà tẹ́ máa kọ́kọ́ tòun tá à ń sọ fún yín nìyẹn o. Àwọn wèrè wọn kan ọ̀nà sọ pé mọ́tò àǹtí kan tó fẹ́ ṣe birthday, ọ̀nà sọ pé mọ́tò yẹn òun ni Queen AJ, òun ló pè ní mọ́tò ẹ̀ ṣe ti rí. But ẹ rí ti ọ̀rọ̀ lé sọ mọ́ nísìnyí. Ìgbà tẹ wá rí mọ́tò yẹn, àwọn ló sọ wípé mọ́tò ẹnìkan làbíkẹ́ fẹ́ fi ṣe mọ́tò ẹ o. Nígbà tó wá padà tó rí mọ́tò yẹn lánàá, ọ ṣẹ̀ṣẹ̀ wá gbà pé Àbíkẹ́ ló ní lóòótọ́ ń gbé, ṣùgbọ́n mọ́tò 1940 ni àwọn wèrè. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbà pé mọ́tò 90 kìíní kan ni. Tó bá mú àwọn ọmọ ẹ̀, òun àtàwọn fámìlì ẹ̀, tó bá dé Nàìjíríà, wọ́n á ṣe bó ṣe wù wọ́n, wọ́n á rìn, wọ́n á yan nínú ilé wọn. Bó bá fẹ́ jáde, wọ́n á bọ́ sí mọ́tò. Àbíkẹ́ ti tóbi ju wípé kó ṣẹ̀fẹ̀ máa lọ́bì kan, wípé kọ́ ìṣẹ̀wá máa sọ pé ó yá wúbà wá. Àbíkẹ́ òun ṣe gbogbo jẹ́rú ẹ̀ mọ̀. Òun ló jókòó yìí, ẹ̀yin ti TikTok. Ẹ́ òkété tí ẹ try kí màmá yìí, màmá Erelú, kọ́ tiẹ̀ wá bẹ̀, because ò fẹ́ fara ẹ̀ hàn. Many many things ó hide sí ara yẹn tó jẹ́ pé táwọn èèyàn bá rí, àwọn tó mọ oyún inú gbìn nínú karahun, tó jẹ́ pé tó bá ti rí báyìí, wọ́n ti mọ̀. Ẹ́ gbogbo àwọn comparative tẹ́ fẹ́ gbé sí kò ṣeé gbé síra wọn. Lóòótọ́ gbẹ̀rígbẹ̀ ilé ni, Ṣàngó ilé ni. Báwo la ṣe máa fẹni tó tí n bá ṣe kó rí yín ti burú bí eégún tó léwèrè, àá máa fi ẹni tó kọ́lé sí Lẹ́kí. Ẹ́ páànù ilé Lẹ́kí kò ń ṣẹgbẹ́ complete house ní Ṣàngó. Páànù ilé Lẹ́kí, imagine.
Ọlámilékan.
Sá.
Jẹ́ ń gba ọ̀rọ̀ lẹ́nu ẹ kí n bẹ́ẹ̀ sọ́ọ̀dọ̀ orin. Ṣó gbà mí láàyè?
Ẹ sọ̀rọ̀, ẹ̀gbọ́n mi.
Ah, Àbíkẹ́ ò radical mọ́. Ọlọ́run ti kẹ́ ẹ, ó ti gbé dáàyè, ó ti wà classical sí i. Kó já mọ́ ẹ̀gàn ní ẹ̀. Béèyàn bá débẹ̀ ní àná, you'll be happy, is a place to be. Inú kálukú ń dùn ní èrò yapa láti Amẹ́ríkà, kékeré la pè é. Èrò yapa ni ní àti Amẹ́ríkà ní àná. Níbi tí Yèyé Bẹ́wàjí dé lénìí, tó bá ní olówó, ó sọ̀rọ̀ náà, Ọlọ́run fi ọ̀rọ̀ sísọ, ó fi gbé e.
Bọ́ bá ń ka láńlẹ́dì ní àdúgbò tó ní àpẹẹrẹ nílùú Èkó, wọn ka Àbíkẹ́ mọ́. Kéèyàn sílé méjì nínú ọdún, kódà ní Nàìjíríà tá a wà lénìí, kéèyàn ra ṣọ́ọ̀bù méjì àbẹ́yọ kan, ọ̀gá nìyẹn. Ní ìlú Èkó, bèlèǹtàṣe ilé tí Àbíkẹ́ ṣí méjì ni. Ó kọ́ ilé náà bí ilé mínísítà ni. Bàbá wa ń sọ̀rọ̀ pé olówó lójó. Mo sọ fún lánàá, mo lólówó lójókòó yẹn, sọ fún wọn pé olówó nìyẹn. Èèyàn gbẹ́gbẹ́ ò kì í kọ́rù ilé tó kọ́, olówó òdẹ kì í jà mọ́. Bẹ́ẹ̀ bá ti rọ́ lọ́lá nínú àwọ̀ ẹ̀ lẹ́ ti máa mọ̀, kò ní ìdí kó sọ̀rọ̀. Ẹni tọ́lọ́run bá dá lọ́lá, ẹni tọ́lọ́run bá pọ́nlé, nínú àwọ̀ ẹ̀ lẹ́ ti máa rí. Mo sọ fún Mọ́lábíkẹ́ má jà mọ́. Òun náà dẹ̀ jà mọ́, ó ti retire, ó ti 50, ó ti 50 sí i, àgbà ti dé, kó máa jayé ẹ̀ lọ ní mẹ́lọmẹ́lọ ní. Ọlámilé, orí tí mò ń fi fọ́tò ránṣẹ́ sí ẹ.
Ah, mo a ní mò ń rí sẹ́yìn, mo yí mo wò pé no, àwọn classic party lélẹ́yìí, but ẹ mọ̀ pé kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe irú party bẹ́ẹ̀ tó nígbà tí Kúyéèjì ò ti gbé ẹ̀bà sí àsíwájú tí ò sì ní kọ́ wá máa dáwó síbẹ̀.
Gbogbo wa là ń pàdé ńbẹ̀ lánàá. Sẹ́yìn ní lágbájá, sẹ́yìn ní tàmọ̀dù, sẹ́yìn ní lágbájá, sẹ́yìn ní ní gbogbo ẹ̀gbọ́n ní àná le, àná le. Kódà àwọn tó ní bá àpápá lára gbogbo wọn, wọ́n dúró lọ́ọ̀kan wà ní.
Nítorí torí wọ́n dẹ̀ fẹ́ ṣe kinní sìn, kéèyàn wá máa ṣe pé torí òun fẹ́ ṣe nítorí Facebook kó lè ṣe kinní. Àwọn wo ni àwọn òkété tó nù ìbù gan, ẹni tó ní ó dá lókòwò, ṣé òkété make party fún rí? Kò ń ṣe inú kólóbó ṣọ́ọ̀bù ẹ̀yẹn náà ló ti ń ṣe, ló ti ń gé kéèkì tó dẹ̀ máa fi búrẹ́dì tó máa fi jẹ cake. Ẹ ṣé kò ń ṣe inú ibẹ̀? Èèyàn dìídì gbé ara ẹ̀ àtàwọn olólùfẹ́ wọ́n dẹ̀ lọ ṣe party. Òkété, if you easy run am, ó lè ṣe, ó lè ṣe. Ẹni tó jẹ́ kó lè máa rìn láàrin èèyàn tó fún ẹ ní liver yẹn, àǹtí mo pé ni Princess mo pé ló fún ẹ ní liver yẹn. Ẹ̀ẹ̀kan ṣo tó fẹ́ rìn láàrin ọ̀dọ̀ ìyá oní party l'Àbújá, ó ṣubú tán, ó ṣubú tán pẹ̀lú ìwọ àti ìtẹ̀lẹ̀ májèrè ara ẹsẹ̀ bó ṣe bẹ́sẹ̀ ṣe kọ́lé, bó ṣe kọ́lé sínú ara wọn rè bínú konú. Lẹ́yìn náà, ìpàtí tó ṣe, gbogbo aṣọ tó ń wọ̀ ń bẹ́ báyìí, ó ń kan bí kan ni láti inú, láti bí ọrùn ẹ síbi ikùn. Tí n bá wò, kò ju 3 inches lọ. Ó súnkì ní arúmasúkì ni ẹ, arúmasúkì ni ẹ. So ìwọ náà, o máa ń fetí ra ẹ gbọ́, ó dẹ̀ máa ń fojú ra ẹ rí wípé àwọn èèyàn Àbíkẹ́, Àbíkẹ́ á pera ẹ̀ ní six footer. Mo ti dijọ́ kan rí wípé tó o ti wọ́n náà ti sọ pé six footer ni ẹ́. Ẹ jọ, ṣé gòròdòmù lè pera ẹ̀ ń kànga ni? Ẹ jọ, ṣé ajá lè pera ẹ̀ ní kìnìún ni? Ẹ jọ, ṣé $1 lè ṣiṣẹ́ $100 ni? So báwo ló ṣe wá ń gbéra ẹ níbi tí wọ́n ti gbé ẹ? Ó súnkì ní nà gbogbo, kò sí tó yin Ọlọ́run lógo nú ara ẹ. Ibùgbọ́n kọ́ gbé odidi complete yẹ kọ́ ni wọ́n fi ṣe, wọ́n náà fi ṣe àjò owó, owó tó máa gbé wá, owó tó máa kákò ni. Imagine. Owó tó máa gbé wá, owó tó máa kákò ni, kò ní ṣàǹfààní. Ìwọ fún ara ẹ, ó ṣàǹfààní fún yàn náà. Bí nǹkan tó bá jáde látọwọ́ ẹ, bó ṣe máa rí náà nìyẹn. O ò lè yóò ṣàǹfààní. Ó ń bàlújẹ́ ni náà, ó ń bàlújẹ́. Ọ̀dọ̀ wọn ọba tó ní fẹ́ ṣe pepper dem torí ó fẹ́ lò fúngbà díẹ̀ ni. Now where is it now? Gbogbo àwọn nǹkan tó ti ṣe, gbogbo bó ṣe bàlújẹ́ tó fẹ́ lọ lọ́mọ wọn ọba, èwo ni tó help ẹ nínú ẹ̀ ń sìn? Òun fi ìṣòro ẹ kan, òfin kọ́fà ìṣòro kan sórí gbogbo kíní yẹn tí ó ti wá dìde sìn, ó ti di àpapọ̀ ìṣòro. Hello, tó bá ní pé èèyàn lẹ́yìn tó ní ẹbí, Ó ní èèyàn, ó yẹ kí wọn náà jẹ́ irú èèyàn, àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nǹkan tẹ́ ṣẹ́rí, tó bá tún náà ní fans, ohun tó bá build fans ẹ lé lórí, òun náà ló máa ṣiṣẹ́ lé lórí. Àwọn èèyàn ní àwọn tó kàwé wà nú ayé, and see is believing, ọ wà ń bẹ̀. Ó dàbí ọ̀rọ̀ kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀ là ń sọ, ọ̀rọ̀ Kàbírù. Mo ní tí n bá ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀, àwọn tó ń call ni mo máa ń point inú ọ̀rọ̀ wọn. Kò ń ṣe wípé bóyá wọ́n fẹ́ bú mi, bí ó ṣe wípé inú àwọn ọ̀rọ̀ tó ń sọ lèmi náà ń mú, mò ń múnú ọ̀rọ̀ wọn gbà míì, which means àwọn èèyàn náà wà ń bẹ̀. Mo máa ń sọ dáadáa, but ṣó rí àwọn tó wà lọ́dọ̀ títí ẹ, kó o máa kú lọ báyìí, wọ́n á máa sọ pọ́nà ló wà, because hospital ẹlòmíì wà. Imagine, ṣé bí ẹ̀kọ́ lónà òun yàgbẹ́ gburugburu, ṣé ẹ expect wípé o máa náà fẹ́ ṣe party, èèyàn tó ń yàgbẹ́ gburugburu á tún wá jẹun mọ́ ìgbẹ́ gburugburu tó ń yà? Kò ní lè wá, because ó gbọ́dọ̀ gbé pampers sí ń dì ní. Ṣó fẹ́ jẹ lórí mo yó ni? Èyí tó sì wà nú ẹ̀ kò tí ì yà tán, èyí tó wà nú ẹ̀ kò tí ì yà tán, oníkọ́ máa bọ̀ ń party, ṣó máa ráyè ni? Gbogbo wọn ọ́fẹsẹ̀ ẹlòmíì wọ́n fi rọ̀ ní sí party báyìí ni. Oxygen lẹ́lòmíì fi ń mí. So ayé tiẹ̀ kẹ̀, òun ló fi ń ṣe ìràpadà ayé tiwọn, torí bá yé ayé ẹ bàjẹ́ òkàn wọn, tiẹ̀ bàjẹ́ òkàn wọn ní tiwọn. Òkété, wo Àǹjọ́lá ọmọ Àbíkẹ́ Jàgàbá, kí Àbíkẹ́ níbi tí ó tọ́ wọn dé, má jẹ́ ká tanra wa jẹ, níbi tí ó tọ́ àwọn ọmọ yẹn dé, kábíkẹ́ kó wá kọ́ ta ẹ̀, kó wá jẹ́ pé ó kàn ra rí tó máa fi ba ẹnu lójúmọ́, kí nǹkan máa jẹ́ ẹ̀kan àtààbọ̀ lójúmọ́, kó máa rí àwọn ọmọ yẹn, ó ti tó fún un, torí wọ́n ti súnmọ́ ohun tó máa ṣe, ibi tó ti máa bẹ̀rẹ̀ sí jẹun fún un, tó ti máa bẹ̀rẹ̀ sí roko jẹun fún un. Nínú nǹkan tó dẹ̀ ṣe pàtàkì jù náà ni wípé kéèyàn rí oyè oko ọmọ ro, Àbíkẹ́ rí oko ọmọ èrò. Àfẹni tó bá fẹ́ ṣe àbòsí ló máa ní ìkan lára àwọn ọmọ Àbíkẹ́ kò sí tó fún rẹwà nú wọn, kò sí tó fàìn nú wọn, àwọn méjèèjì ló dáa. Bọ̀ máa ẹ̀ka wá débi ibi sáìdì ibi páàsì ibi ọmọ títí ẹ, àákàn fún ẹni mẹ́sẹ̀jì ni pé ǹjẹ́ ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ tiẹ̀? Ìwọ tó yẹ pé òun mú ọmọ ẹ lọ níjọ́ òun bí ọ̀sẹ̀ tó kọjá báyìí, òye òkè yẹn sí pé kó máa lọ, o tẹ̀ tún lè sọ torí wọ́n máa crop ẹ o, torí wọ́n máa crop ẹ o. Ṣé o ti rí pé yàtọ̀ wà sí ẹni tó ń ro ibi àti ẹni tó ń ro wájú? Àbíkẹ́ òrò wípé wọ́n máa crop ọmọ òun tọ́mọ ẹ fi wà ń bẹ́ẹ̀ tó fi ń ṣe kinní. Kò dẹ̀ ṣe pé eléyìí bí àná yìí nìkan ó ti ṣe photoshoot tán, ọmọ ẹ rọ̀gbà yíká. Òkété, ìjọ wo ló fẹ́ hide dà? Òkété, ìjọ wo ló fẹ́ ṣe aburú dà? Ẹ́ Wàsíù Àyìndé ó sọ nínú àdìsí ẹ̀, ó ní ìwà lẹ́wà ọmọ ènìyàn, ò bá dákun tọ́jú wa ẹ̀. Bó bá lè bó bá o máa bù ú lẹ́sẹ̀ o. Òkété, ẹni tó fẹ́ fi ṣe rómọdé tó jẹ́ pé ohun tó bá ṣe náà ló máa padà fẹ́ rebrand ẹ́, ohun tó bá ṣe ló máa fẹ́ rebrand, ṣùgbọ́n ò gbà fún